Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Orí ẹgbẹ́ lára ẹ̀ ni Olókun ti bless wa nìyẹn, ṣé ti rí? Olókun ti bless wa. Olú ọba good photograph.
Ọlọ́run mo dúpẹ́. Ayé tí wà ní ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Tí ìgbà dúpẹ́ mi rárá ìmọ̀. Mo ṣe ní bàbá mo wọlé o níwájú rẹ̀. Mo mọ̀ pé mi wá ilé sábẹ́sì. Bàbá mo wọlé síwájú rẹ̀. Mo mọ̀ pé mi wá ilé sábẹ́sì.
Ẹ̀yin onímọ̀ ìjọba, ẹ tún sẹ́yìn díẹ̀ díẹ̀ kí ẹ lè kó gbogbo, ẹ tún sẹ́yìn díẹ̀ díẹ̀, ẹ má bínú.
Pátápátá la kí àwọn olórí ẹ̀kọ́ kan.
Ẹ tún sẹ́yìn díẹ̀ díẹ̀ kí ẹ lè kó
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe. Mo ṣe kábíyèsí ọ̀tọ̀ Àwórì.
Aláṣìpa aláṣìpa wàṣìpa wà.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọmọ ìlú gbogbo ti yàtọ̀.
Kábíyèsí olórí ayé, ajagun má fi ìbọn ṣe ni òwú nílé ṣe bẹ́ẹ̀ lájò Ọlọ́run àwa. Gbàdúgbàlẹ̀ ọba, gbàdúgbàlẹ̀ ọba, ààrẹ ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ọba tí gbàdúgbàlẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ ooo. Ọba tí gbàdúgbàlẹ̀ ọba, ọba tí gbàdúgbàlẹ̀ ọba, ọba tí gbàdúgbàlẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Nítorí Ààrẹ Ọ̀nà Kakanfò ló pè sí mi létí. Wọ́n ní kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí.
Kábíyèsí náà Olúwa, kábíyèsí Ọlọ́run àwa o, fẹ́ ṣaṣọ bóra. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọba tó fi mọ́tò ṣaṣọ bóra. Who are the final say? Jehovah, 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 has the final say. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ọkọ̀ ọmọ tí ó lòrùka. Bàbá wíníwíní lójú orogún, èsì ọ̀rọ̀ ló bí ìyá rẹ̀ o. Gbogbo kábíyèsí pátápátá ni mo kí. Tó tó mo sì fìlà forí adé. Arọ́bà fi ò lọ bá ń pa. Ẹ̀yin kábíyèsí pátápátá ni mo kí, mo ní àìbọ́bà níbẹ̀rẹ̀. Àìbọ́bà mi nàró. Àìkọ́bà níbẹ̀rẹ̀. Àìkọ́bà mi nàró. Ẹ̀yin arọ́bà fi, ẹ̀yin arọ́bà fi dọ̀bálẹ̀ láńkọ́bà o. Tótó, tótó, kábíyèsí o. Àìkọ́bà níbẹ̀rẹ̀. Àìkọ́bà ní nàró. Ẹ̀yin arọ́bà fi, ẹ̀yin arọ́bà fi dọ̀bálẹ̀ láńkọ́bà o. Tótó, tótó, kábíyèsí o. Ààrẹ Ọ̀nà Kakanfò lónìí. Wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tó wá síbí lẹ́nìí. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tiwa ní. Ilé ìwọ̀n máa ṣe má bọ̀ kábí mọ̀ sọ́kùn. Àbúlákà ṣe wọ́n wípé ó láwọn ní òdòdó lówó ìgbà yìí. Làwọn ní student. Eégún onímọ̀ ẹ̀rù ló ń so ẹ̀rù náà bomi wọ̀. Òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń so òdòdó bomi wọ̀. Òdòdó ló àwọn òṣùpá sáyidì ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń so ẹ̀rù náà bomi wọ̀. Òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń so.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajirebi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìyá bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn, tán bí wọn mọ́ tó gbọ́ mi.
So èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu the Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nínú mo kì í.